Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abiodun Ige Gani Adams, ó mà ti sọ̀rọ̀ sókè o. Ó ti sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún Òkè Ìbàdàn ti ìlú Ìbàdàn tó máa ń ṣe lọ́dọọdún, tí Ààrẹ Ọ̀nà Kakanfò sì jẹ́ kó di mímọ̀ pé níbi tí ètò ààbò ilẹ̀ Yorùbá dé báyìí, ọ̀rọ̀ ti dójú ẹ̀ o, àti pé ó ti gba ìgbésẹ̀ ńlá látọ̀dọ̀ àwọn gómìnà pàápàá ní ilẹ̀ Yorùbá àti ìjọba àpapọ̀ pàápàá nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n ń pè ní State Police. Lọ́jọ́rùú ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí, tí í ṣe ọjọ́ kẹjọ ní oṣù karùn-ún tá a wà yìí, nígbà tí Gani Adams tó ṣe àbẹ̀wò tóun náà darapọ̀ máwọn tó ń ṣayẹyẹ ọdún Òkè Ìbàdàn táwọn ọmọ Ìbàdàn máa ń ṣe lọ́dọọdún, Ààrẹ Ọ̀nà Kakanfò má ti sọ̀rọ̀ yìí ní ìlú Ìbàdàn nígbà tí wọ́n pe ààrẹ pé kó wá sọ̀rọ̀. Ààrẹ níṣẹ́ rí níbi tí ètò ilẹ̀ ààbò ilẹ̀ Yorùbá tó dé dúró báyìí o, kọlọ́múdọ́mú yẹ̀ mú ni. Ó ní nǹkan ò fẹsẹ̀ fararọ̀, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn náà ò fẹ́ fọhùn bí ọmọ èèyàn mọ́. Ó wá ké sí ìjọba àpapọ̀, ó ní kí wọ́n tètè dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ ò yẹn State Police. Ó ní ọ̀kan lára ọ̀nà àbáyọ sí ètò ìṣòro ààbò orílẹ̀-èdè yìí àti tilẹ̀ Yorùbá ni. Ó ní bí wọ́n ṣe ní ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, tó lóun kò fẹ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ó ní eléyìí kò bójúmu tó. Ó lọ́nà àbáyọ sí ìṣòro Nàìjíríà, pàápàá ètò ààbò ní ilẹ̀ Yorùbá, ìní kí wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Ó tún wá ránṣẹ́ sí gbogbo àwọn gómìnà lórílẹ̀-èdè yìí, pàápàá àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá. Ó ní kí wọ́n jọ̀wọ́ kí wọ́n má ṣe máa kó owó ètò ààbò tí wọ́n ń gbà lóṣooṣù, yún security vote, tó jẹ́ òbítíbitì mílíọ̀nù tí wọ́n ń gbà lóṣooṣù láti pèsè ààbò ní ìpínlẹ̀ wọn, kí wọ́n má ṣe máa kówó náà sí báǹkì lásán tàbí kó sápò. Ó ní àsìkò ti tó kí wọ́n máa ṣàmúlò ẹ̀. Táàrẹ sì jẹ́ kó di mọ̀ pé bí àwọn gómìnà ilẹ̀ Yorùbá bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun, ó dá òun lójú pé láìpẹ́ láì jìnnà òun yóò fi òpin sí ètò ààbò ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó ní láì fọwọ́sowọ́pọ̀, ó ní kò ní jẹ́ kí ìrẹ́pọ̀ àti àlàáfíà tí ó jẹ́ kí àwọn mú òpin bá ètò ààbò ilẹ̀ Yorùbá kó wáyé rárá rárá.